Ìbà Ọlọ́run Elédùmarè, àrí ìró àlá, aláṣẹ lórí ayé gbogbo. Mi ò fẹ́ sọ much láàárọ̀ yìí. Mo fẹ́ kẹ́ gbọ́ message pásítọ̀ yìí kí n tó sọ̀rọ̀, because àwọn pásítọ̀ kan wà, àwọn ló ń da ilé ayé rú. Ẹ̀yin lẹ̀ ń da ilé ayé rú, ẹ̀yin half baked pastors. A mọ̀ nípa bàbá Ẹsíkáyà, a mọ̀ nípa bàbá Adébóyè, a mọ̀ nípa bàbá Ọ̀ṣítẹ̀lú, a mọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tá a lè máa dárúkọ. Mo sure pé pásítọ̀ yìí CAC product ní, mo sure pé CAC product ní. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ò dáa. This is not the gospel. Ṣé Jésù kọ́ ló rán yín lélẹ̀ sá? Mo fẹ́ kí gbogbo ayé kó gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. À ń ní pé kájé èkuru kó tán láwo, ẹ̀yin tún gbọ́n owó ẹ̀, ẹ̀ ń gbọ́n owó ẹ̀ sáwo. Kí n tó sọ̀rọ̀ rárá, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ pásítọ̀ yìí, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí pásítọ̀ yìí sọ. It's going to be a very short video.
Tó bá dé aago 6 ọjọ́ Sunday nírọ̀lẹ́, ẹni bá lóògùn ìkà, tó lóògùn awo, tó jẹ́ àjẹ́, ó pàdé mi lórí field the Apostolic Primary School ní Odò Ẹsẹ̀ o, 6 ní ìrọ̀lẹ́ Sunday. So kọ́kàn sí gbogbo alágbára òkùnkùn wọn pátá. Ẹni máa gbé òòṣà dání, ẹni máa gbó gèdè dání, ẹni máa gbé àfọ̀ṣẹ dání, ẹni máa gbé èpè dání, ẹni máa gbé àyájọ́ dání, ẹni máa mú ẹgbẹ́ rẹ dání, ẹni máa kó gbogbo ẹ̀ dání. Ẹ jẹ́ pàdé, kọ́kọ́ pàdé mi, èmi àti àwọn bí èèyàn bíi mélòó kan náà la kàn máa wà bẹ́ẹ̀ lórí field the Apostolic School ní aago 6 ìrọ̀lẹ́.
Number one, mo fẹ́ kọ́kọ́ bí yín, pásítọ̀. Wọ́n ní Cadem Ministry lórúkọ church yín, Cadem Ministry. Ẹ ṣe kọ́kọ́ sọ pé ẹ̀yin nìkan ló máa pàdé, ṣé bẹ́yìn lẹ́ ń challenge? Ṣáwọn tí àwọn ẹlẹ́yìn àtàwọn díẹ̀ ló máa bá níbẹ̀ lórí the Apostolic Church field ní school kan àbí nǹkan kan? Ẹ ní ẹ máa wọ́n máa bẹ́yìn àtàwọn àwọn wo ni àwọn tó fẹ́, àwọn wo gan làwọn tí wọ́n fẹ́ jọ bá yín bẹ̀ yẹn? Ẹ̀yin nìkan ló yẹ kẹ́ lọ, ṣé bẹ́yìn nìkan lè fẹ́ challenge àwọn ológun, àwọn aláwo, àwọn àjẹ́, àwọn oṣó, àwọn èmèrè? Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sírú miracle kankan tẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe wà yẹn. Kò sírú miracle kankan. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí tí mi ò ti ṣe rí, tí mo dẹ̀ sì lè ṣe, kò sírú miracle kankan tẹ́ fẹ́ ṣe. Mi ò ní ìdí kí n ṣe máa júwèé ẹnìkan fún yín. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ kan sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tó ní pé ẹ Babalọ́lá, ẹ tó ń sọ̀rọ̀ burúkú sí Babalọ́lá. Mo dẹ̀ mo máa ń respect pásítọ̀ yẹn gan, mi ò kí ń fẹ́ sọ̀rọ̀ púpọ̀, but lẹ́nujọ́ mẹ́ta yìí, bàbá yẹn ó ń jam talk. Ó ní mi ti rántí àwọn kan torí mi ò tiẹ̀ ń fẹ́ òkìní yẹn. Ó ní Babalọ́lá, ó ní àwọn tó ń lọ sí ibi tí wọ́n sin Babalọ́lá sí, ó ní rubbish ni wọ́n ń ṣe, pé wọ́n bòkú sọ̀rọ̀. Ó ní Babalọ́lá tó jẹ́ pé egbò àdá àjìnà ló pa lẹ́nu wọ́n tó pẹ́rẹ́ ní wòlíì Ọlọ́run. Àwọn kan wọ́n dẹ̀ ń gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ẹ mọ̀ pé ègún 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 lẹ̀ ń gé fúnra yín. Tágbára bá ń gùn yín, tẹ bá mọ̀ pé agbára ń gùn yín, ìtẹ́fẹ́ fi dá ìjà ẹ̀sìn sílẹ̀, èyí tó ń rùn lẹ̀ tí a ò tí kò tán kò lẹ̀. Ẹ lọ ka Matthew chapter 5 verse 17. Nǹkan tí Jésù gangan tẹ sọ pé ń ṣiṣẹ́ fún, nǹkan tí Jésù sọ ní Matthew chapter 5 verse 17. Ẹ lọ gbọ́ nǹkan tí Jésù sọ ń bẹ̀. I don't know why our people are just like this. Kọ́ṣà lè mọ̀ pé wà superior. Òtítọ́, àmọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní babaláwo yẹn, wọn kì í ṣe èèyàn gidi. But is it everyone tó pera wọn ní babaláwo ni wọn kì í ṣe èèyàn gidi? Let me tell you, ibi tẹ́ ẹ rìn dé lẹ sọ̀rọ̀ dé yẹn, àwọn àjẹ́ gidi wà. Bẹ́ẹ̀ ni tàbá àwọn wí tán sìn, wọ́n á ní ẹ Bíbélì ní ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kó wà láàyè. Bíbélì tó sọ pé ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kó wà láàyè, ṣé òun kọ́ ló sọ fún wa pé Maria Magdalene ó níye ẹ̀mí òkùnkùn tó wà nínú ẹ̀? Ẹlẹ́yẹ ńlá ni. Ṣèbó níye, ó níye ìrànlọ́wọ́ tó ṣe fún Jésù, ó ní iye ìrànlọ́wọ́ tí Maria Magdalene tó ṣe fún Jésù. Ẹ lọ gbọ́ message bàbá Yẹwà. Bàbá Yẹwà kọrin kan, wọ́n ní ta ló kọ́kọ́ rí Jésù? Ta ni Jésù kọ́kọ́ farahàn fún gbogbo ènìyàn? Maria Magdalene ló kọ́kọ́ fojú kan Jésù, ṣùgbọ́n Jésù sì wí fún pé má tí fọwọ́ rẹ̀ kàn mí, mo ṣì ń lọ sọ́dọ̀ bàbá. Ṣé rí àwọn ìwà kan wà, ìwà burúkú pátápátá gbà ní. Ẹ mọ̀ pé agbára ń gùn yín, oko Boko Haram wà nílẹ̀. Ẹ lọ, ẹ ṣe lọ lu agbára tẹ́ fẹ́ fi bá àwọn babaláwo àtàwọn àjẹ́ jà, ẹ ṣe lọ lò ní oko Boko Haram. Agbára tẹ́ ẹ lẹ́ fẹ́ fi confront àwọn oṣóòlù, àwọn àjẹ́ ìlú, àwọn olóró ìlú yìí, Ẹ ṣe gbé lọ sí Sambisa Forest. Njọ́ tí ẹ ti ń pariwo agbára ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́ yìí, microphone tó wà lọ́wọ́ yín yẹn, ṣé agbára ẹ̀mí mímọ́ lẹ fi ṣe? Njọ́ tí a ti ń pariwo agbára ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́ yìí, èmi ò sọ pé kò sẹ́mí mímọ́ o, ẹ̀mí mímọ́ wà gidi tó ń lajú afọ́jú, tó ń jí òkú dìde. Àwọn tó bá ń sọ̀sọ́ kó sọ pé kò sí, iye wọn ló ra. Èmi ò kí ń tanra mi jẹ. Èmi ò sọ pé kò sí ẹ̀mí mímọ́, ṣó yé yín? Èmi ò sọ pé ẹ̀mí Kristi pé kò sí mọ́. Èmi ò sọ pé kò sí wòlíì gidi mọ́. Ṣùgbọ́n ẹ̀yin kan wà, ẹ ẹ̀ ṣiṣẹ́ Ọlọ́run o. No, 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 no. You can invite me, we fix a date, we meet somewhere. Ẹ̀ kọ́ máa kó ẹgbàá ẹ̀rẹ́ bọ̀. Ẹ tún sọ fún wọn pé ẹ ó lè jẹ́ kó ẹlẹ́ fún wọn lọ́jọ́, pé ó lè jẹ́ kọ́ máa sọ pé ẹlẹ́ fún wọn lọ́jọ́ 7, pé ẹlòmíì lè lóun fẹ́ rẹ ẹgba tòun fọ́jọ́ 3, pé àìráyè rẹ dáadáa ni ò jẹ́ kó ṣiṣẹ́. Báwo lẹ̀yin gan ṣe mọ̀ pé wọ́n máa ń rẹ ẹgba? Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n máa ń rẹ ẹgba? Kí ló dé ta fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀? Látijọ́ ta ti ń pariwo Christianity, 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 àwọn tó ń gbà tí wọ́n dẹ̀ ń rí iyè, tí wọ́n ń ṣe rere, wọ́n pọ̀ lóòótọ́, wọ́n ń gbà. Ṣùgbọ́n ẹjá sòótọ́ fúnra wa, ó di nǹkan mélòó ta fi Christianity invent sínú ayé ta wà yìí? Tẹ bá kọjá àyè yín, èmi á pé àwọn tó máa mú ẹgba gidi dání, tó yẹ pé ibi tó bá ti nà yín báyìí, ẹ̀yin kọ́ lẹ máa dé ṣọ́ọ̀ṣì tẹ máa lẹ fẹ́ wàásù ní following Sunday. Ẹ̀yin kọ́, mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀. Ìgbà tí bàbá Ọbásanjọ́ lọ sí airport tí wọ́n fẹ́ pa wọ́n last time lọ́nà Kẹjà, tí wọ́n sẹ́ẹ̀tì bọ́ǹbù, tọ́lọ́hun ò jẹ́ kó bọ́ǹbù bàbá, ẹ̀yin kété lọ̀fọ́ ń ṣẹ̀. Bàbá lọ tán, bomb blast bẹ̀rẹ̀. Nígbà tí bomb blast bẹ̀rẹ̀, àwọn èèyàn ń sá, wọ́n ń sá kíjokíjo, wọ́n ń sá àsálà fún ẹ̀mí wọn. Most of them lọ sá kú, wọ́n lọ sá sínú ìrà ikú gbígbóná. After tí wọ́n sá sínú ìrà, ó wá di wípé ẹbọra wọn bẹ̀rẹ̀ sí ní da ìlú láàmú. Ibo ni irú yín wà? Ẹ ṣe jáde ńgbà yẹn kẹ́ wá bá àwọn ẹbọra sọ̀rọ̀. Ṣèbó ní iye àdúrà táwọn Kírísítẹ̀nì gbà, ó ní iye àdúrà táwọn àfáà náà gbà. Àwọn ẹbọra yẹn ò lọ náà. Àwọn ògbóni tẹ́ ń sọ̀rọ̀ sí, ìgbà tí wọ́n tó lọ gbé àwọn ògbóni jáde lókè afánisọlọ̀ lẹ́kọ̀ọ́, ẹ tún lọ bèrè ìgbà tí àwọn ògbóni jáde, òun làwọn ẹbọra yẹn tó kù ní títì náà, live and direct, tí àwọn ẹbọra máa dúró títì lálẹ́ tán, máa lótútù mọ́ wọn o, òtútù mọ́ wọn. Èmi àdá bọ́ọ̀sì dúró, á wọnú mọ́tò, á wọnú mọ́tò tán, làwọn èèyàn ò pé kí lélẹ̀, ṣé wèrè lélẹ̀, ara ayé àbára ọ̀run ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní pariwo. Dírẹ́fà mi àfẹ́lẹ́, dírẹ́fà mi àfẹ́ lè ṣí ọkọ̀ wá. Ó ní a weeks, ó ní a month tí kinní yẹn fi rùn lẹ̀ náà tí ò lọ. Àwọn ògbóni ló wá kakó ńlẹ̀. Àrí pa àìmọye ṣọ́ọ̀ṣì, ẹ̀mọye ṣọ́ọ̀ṣì tó wà lára ndìbẹ̀ yẹn ṣá ní táìmù yẹn, ẹ̀mọye pásítọ̀ ńláńlá tí wọ́n try best wọn. Àwọn ẹbọra yẹn ò lọ. Let me tell you, these people, àwọn tó bá yẹ olórí burúkú láàrin wọn, àwọn ní kẹ́ ẹ jẹ́ ká face. Àwọn kan wà láàrin wọn, they are for extraordinary missions. Ó di fóònù mélòó ẹni ẹ kọ́ bá yín ṣe sí WhatsApp, kọ́ bá yín ṣe sórí fóònù? Ó di fóònù mélòó tí a fi agbára ẹ̀mí mímọ́ invent? Ó yẹ sọ fóònù, iye fóònù tẹ́ ti fi agbára ẹ̀mí mímọ́ invent. Ṣé ẹ mọ̀ pé agbára ògbóni tẹ́ ń bájà, agbára àwọn ìmọ̀lẹ̀, àwọn agbára witchcraft tẹ́ ń bájà, ẹ tẹ́ ń preach against, ẹ mọ̀ pé òun la fi ṣe fóònù ni? Ṣé ẹ̀mí mímọ́ ló wà ní fóònù? Microphone tẹ́ mú dání yẹn, ṣé ẹ̀mí mímọ́, ṣé orúkọ Jésù ni wọ́n ṣe tí ó fi di microphone? Aago lásán tá à ń wò ní chọ́ọ̀chì, aago tá a fi ń wo time, 12 ti lù, ẹja sórí ọ̀fẹ́ ká máa lọlé, ṣẹ́mi mímọ́ ló ṣe? A dẹ̀ sọ pé kò sẹ́mi mímọ́, a sọ pé kò sí Jésù. Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú wá ṣe láyé. Why are we castigating ourselves? Why are we humiliating ourselves? Why are we mesmerizing other people's faith? Why? What do we want to gain in that? It's nonsense. Nonsense ilẹ̀ ń ṣe sà. Mi ò ní parọ́ fún yín. A ò dẹ̀ lè sọ pé ẹ mutí yó tẹ́ fi ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. A lè sọ pé ẹ mutí yó. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tẹ́ sọ lẹ́nu ni. Ẹ jẹ́ kí n tún bá yín replay ẹ̀. Ẹ jẹ́ bá yín replay ẹ̀.
Tó bá dé aago 6 ọjọ́ Sunday nírọ̀lẹ́, ẹni bá lóògùn ìkà, tó lóògùn awo, tó jẹ́ àjẹ́, ó pàdé mi lórí fídíì the The Apostolic Primary School ní Odò Ẹsẹ̀ o.
For what?
6 ní ìrọ̀lẹ́ Sunday. So kọ́kàn sí gbogbo alágbára òkùnkùn wọn pátá. Ẹni máa gbé òòṣà dání, ẹni máa gbó gèdè dání, ẹni máa gbé àfọ̀ṣẹ dání, ẹni máa gbé èpè dání, ẹni máa gbé àyájọ́ dání, ẹni máa mú ẹgbẹ́ rẹ dání, ẹni máa kó gbogbo ẹ̀ dání. Ẹ jẹ́ pàdé, kọ́kọ́ pàdé mi, èmi àti àwọn bí èèyàn bíi mélòó kan náà la kàn máa wà ń bẹ̀ lórí field the Apostolic School ní aago 6 ìrọ̀lẹ́ níjọ́ Sunday. Mo fún ọlọ́kùn gígùn. Wọ́n máa yẹ pé bóyá òkun tá a máa lò ọjọ́ 3 láàfin rẹ so wàá lè rẹ. Èmi ní Tuesday bá tọ́ bá tó bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ kí ìlú yìí ó sinmi, àwọn tí wọ́n forí rìn lu àtàjẹ́, mi ò pé àjẹ́ nìkan níjà o, àtàjẹ́ àtẹ̀mẹ̀rẹ̀, bóyá o lè record ẹ̀ sórí fóònù, bá mi send ẹ̀ sórí WhatsApp.
Ṣé mi mímọ́ ló fi ń ṣe fóònù?
Àtàjẹ́, àṣẹ òní sọ̀rọ̀ yìí, àtàjẹ́, àtẹ̀mẹ̀rẹ̀, àtàwọ̀, àtògbóní àti awọ́pa, gbogbo yín mo pè ń jà, ẹ fi ìlú ìlọrun lẹ̀. Kò sí tó dàbí pé kò ní Ọlọ́run nìkan, Jésù nìkan kò dúró de. Fi òrìṣà sílẹ̀, òrìṣà sílẹ̀. Ẹ̀yẹ kò só lẹ́ni ńlá, ẹni kékeré ni wọ́n. Ẹ̀yẹ gbàjẹ́ lẹ́ni ńlá, ẹni kékeré ni wọ́n o. Níbo lẹ fi Jésù sí o? Ọba ràbàtàràbà.
Now, ohun tí mo fẹ́ sọ, mi ò sọ pé kò sí Jésù o. Daddy mi tó ń sọ̀rọ̀ yìí, mi ò sọ pé kò sí Jésù o. Bàbá Kàdẹ́m, àbí kílẹ̀ porúkọ ministry yín, Bàbá Kàdẹ́m. Ṣebí Jésù, Jésù náà lẹ̀ ń wàásù, Jésù náà là ń jọ ń wàásù, Jésù wà nínú ìlú yìí tí gbogbo Nàìjíríà fi rí báyìí. Ẹ ṣe pé Jésù kó sọ̀kalẹ̀ kó tún gbogbo Nàìjíríà ṣe overnight. Nǹkan tí ò ní ìtumọ̀ lẹ́kàn máa máa pọ́nlé. Tẹ bá fẹ́ star, ẹ star yín. Tẹ bá fẹ́ wàásù Jésù yín, Jésù ń gbàlà, ó ń wòsàn, ó ń jí òkú dìde, ó ń lajú afọ́jú, ó agbára ẹ̀ ju tayé lọ. Agreed. Ẹ ṣe wàásù yín, ẹ ṣe sọjí yín normal normal. Àjẹ́ tó bá wá lòun wá dédé wá contend yín gbà yẹn, a mọ̀ pé yẹ̀sùn ló kọjá yìí. Oṣó tó bá lòun wá contest yín gbà yẹn, òun ló kọjá yìí. Ògbóni tó bá lòun wá dédé dojú kọ yín, òun ló kọjá yìí. But wọn ò dọ́dọ̀ yín. Àdẹ̀mọ́ nǹkan tẹ́ dìjọ́ ń fà nílùú, ẹ wá fẹ́ kọ́ sí national blunder láti máa sọ wípé àwọn ògbóni, àwọn olóògùn, àwọn jáwéjágbò, ìtọ́ bá bíire nínú wọn, tó bá dojú, tó bá gbóyà, kó wá pàdé yín ní One Apostolic. Tó bá jáde sí yín, ṣe lè dúró? Tí wọ́n bá jáde sí yín, ṣe tó bẹ́ẹ̀? Àbẹ́ mọ̀ pé nǹkan tó bá ti lọ sórí social media kò kí ń ṣe for an individual person, ó ti di global, ó ti di ti gbogbo ayé ni. Why? What's the meaning of this kind message? Irú message burúkú wo lélẹ̀? Àǹtí kan wà lórí social media, mi ìfẹ́ kó má dàgbé mò ń promote sister yẹn. Àǹtí yìí máa ń ṣe ọdún eégún. Àǹtí yìí máa ń ṣe ọdún eégún. Ó wá lọ ṣe ọdún eégún ẹ̀ńjọ́ kan, ó lọ lùlù lódò, ó ń padà bọ̀. Àwọn ọlọ́pàá bí nǹkan kan, wọ́n kó àwọn nílùú ẹ̀, bóyá wọ́n fẹ́ set ẹ̀ ni, wọ́n ṣáà, bóyá ọ̀nà yẹn tó fi arrest ẹ̀, ọ̀nà yẹn ò pure. Ẹ lè believe wípé by the time tí lady yìí tó commune pẹ̀lú àwọn spirit ẹ̀, police station tí wọ́n kó àwọn nílùú ẹ̀ lọ, police station tí wọ́n kó àwọn nílùú sister yìí lọ, wọ́n rí nǹkan tí wọ́n expect, wọ́n rí nǹkan abàmì. Àwọn gan gbà pé Ọlọ́run ò kọlà. Wọ́n bẹ sister yìí kó jọ kó wá tú àwọn sílẹ̀ ní police station. Ọlọ́run ó wà lórí social media. Mo dẹ̀ wọ́n pé oníjésù àti pé onítẹ̀síbíwá ti fà á, but àwọn kinní yìí ò kí ń dédé ja ìjà ọ̀dẹ̀, wọn kì í ja ìjà òmùgọ̀, wọn ò kì í ja ìjà tí ò sọpọlọ níbẹ̀. Ẹ ò lè dédé pe spirit kó wá gbèjà yín lórí nǹkan tí ò wọ́ tiẹ̀, wọn ò ní dá yín lóhùn. Àlùjọ̀nú kì í jà bẹ́ẹ̀. Àfìgbà tí sister yìí gba nǹkan ètùtù lọ́wọ́ àwọn ọlọ́pàá o, àwọn police station, wọ́n ṣe nǹkan ètùtù fún torí kò jalè, kò pààyàn, ó ṣọdún òṣẹ̀ṣe ẹ̀, ó ṣọdún àwọn baba ńlá, àwọn ìyá ńlá ẹ̀. Ẹ̀ dẹ̀ lọ kó nílùú ẹ̀, ẹ̀ arrest wọn unlawfully. Bóyá yẹn wá pe àwọn spirit yẹn sí wọn. Ó dẹ̀ ṣe program, ó ṣe fóònù, ó tan fóònù ẹ̀, ó dẹ̀ record ẹ̀, gbogbo ayé ń rí.
Àtijọ́ yẹn ni mo ti gbé fún sister yẹn. Mi ò fẹ́ mọ nǹkan tó ṣe tí ò dáa, kọ́lọ́ má kọ̀ dé àìmọ́ṣe sí. Àwọn yẹn ń pọ́n ìṣẹ̀ṣe lé, àwọn yẹn ń pọ́n ẹ̀sìn bàbá wọn, ẹ̀sìn ìyá wọn ń pọ́n lé, wọn ò dé kọjá àyè wọn. Why are we like this? Why tó fi jẹ́ pàwọn àpè tó wáyà sìn aláwọn oníṣẹ̀ṣe yẹn, àní wọ́n kọjá àyè wọn, wọ́n sọ̀rọ̀ sí wa, wọ́n kọjá àyè wọn, wọ́n fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́, wọ́n kọjá àyè wọn, wọn ò lọ́lọ́hun, wọn ò ní protocol, wọn ò ní discipline, wọn ò ní etiquette, wọn ò ní manner. Bàbá pásítọ̀ ìtẹ̀yìn ṣe yìí, bàbá Kadem ìtẹ̀yìn ṣe yìí sìn, ṣẹ́yìn ṣe òpẹ́ ní manner? Ṣé wọ́n wá sílé yín, wọ́n wá juná síbẹ̀ ni? Àbọ̀ wá gbáyàwó yín létí, àbọ̀ wọ ṣọ́ọ̀ṣì yín wá, wọ́n wá ń lu bẹ̀m̀bẹ̀ ni? Tí ẹ ò bá tọ́, tọ́ bá tọ́ èṣù, èṣù kì í jà o. Gbogbo eré tí àwa ń sá ní májẹ̀mú adúláwọ̀ yìí, ìbá ṣe pásítọ̀, ìbá ṣe àfà, ìbá ṣe aláwo, be you whatever you want to be, ṣe dáadáa pẹ̀lú ẹ̀mí tọ́lọ́run bá yọ̀ǹda fún ẹ. Ọlọ́run lágbára láti pa gbogbo òrìṣà rẹ́ overnight. Kí ló dé tí ò parẹ́? Ṣọlọ́run foolish ni? Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. Èlíjà tẹ̀ ń pariwo wípé ó kọjú sáwọn wòlíì Báálì, ó pená jáde, àwọn wòlíì Báálì wọn ò rí náà pè. Èlíjà ó wá pa àwọn wòlíì Báálì rẹ̀, ó pa wọ́n rẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Èlíjà padà wá kú ikú ẹ̀sín torí nǹkan yẹn ṣá? Àbẹ́ ẹ mọ̀ pé Èlíjà ni John the Baptist tí wọ́n padà rẹ́ òun náà lọ́rùn gbẹ̀yìn? Ní tí ò tó nǹkan ló ṣe tó fi rẹ́ ẹ lọ́rùn. There is karma o. Mo kàn ní kí n sọ fún wa ni, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ má baṣẹ́ jẹ́ fóníṣẹ́. The great apostle Ayọ̀délé Joseph Babalọ́lá tó ń lajú afọ́jú, tó ń jí òkú dìde, bàbá wa dáadáa, ọ̀run re wọn. Ó kú tán, iṣẹ́ ń fọ̀hún. Ǹjẹ́ mọ́rú ìyá tó ní? Ìyá tó bí Ayọ̀ Babalọ́lá, ǹjẹ́ mọ́rú ìyá yẹn? Bàbá ẹ̀, ǹjẹ́ mọ́rú bàbá ẹ̀? Ẹ jẹ́ kó sọ sórí ẹ̀ náà. Ṣé mọ̀dílé tó ti jáde ṣá? Kí lọ́lọ́run wò tó fi mú jáde láti inú irú ìdílé bẹ́ẹ̀? Bàbá wa Orímọládé, ọkùnrin takuntakun. Ǹjẹ́ mọ́rú ìyá tó bí Orímọládé? Orímọládé tẹ́ ẹ fẹ́ baṣẹ́ ẹ̀ jẹ́ yìí, ǹjẹ́ mọ́rú bàbá tó bí? Kó sọ sítórì ẹ̀ ká gbọ́ náà. Kí lọ́lọ́run lọ ṣe ń bẹ̀? Bàbá Bíléwùmí Ọ̀ṣọ́fà, ǹjẹ́ mọ ìyá ẹ̀ tó ń jẹ́ Àlàkẹ́ nímẹ̀kọ? Ǹjẹ́ mọ ẹ̀sìn tó ń sìn kọ́lọ́n tó ṣíjú àánú wò wọ́n tó fi bí Ọ̀ṣọ́fà tó jẹ́ wòlíì ayé ayérayé? Gbogbo yín pariwo Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ lẹ́ni. Ìmẹ̀kọ kọ́ lórísun sẹ̀lẹ̀, ìlú àwọn Ègùn lórísun sẹ̀lẹ̀. Ǹjẹ́ mọ ẹ̀sìn tí àwọn baba ńlá ẹ̀ ń sìn tọ́lọ́run dẹ̀ ṣíjú àánú wo bẹ̀ tó dẹ̀ mú yàn jáde? Ẹ̀yin kọ́ lọ́lọ́run náà, ẹ má palẹ̀ ayé rẹ̀. Ohun tí mo fẹ́ sọ láàárọ̀ ẹ̀ nìyẹn. That's just a little I want to say. A ò fẹ́ ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá, a ò fẹ́ ìjà ẹ̀sìn. Tó bá ti gbówó kan fún yín, tàbí tó bá jẹ́ pé ó ní nǹkan kan tẹ̀ ń tẹ̀ ń tẹ̀ ń hìn tẹ̀ fẹ́ rí, mi ò ṣe pé mi ò ṣó ojú yín, mi ò gbójú yín jáde. And these are the kind of things táwọn tó pera wọn lóníṣẹ̀ṣe gidi, àwọn ẹlẹ́sìn Yorùbá gidi, tó yẹ kí wọ́n tètè look into. Ara àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó ń da ilé ayé láàmú rè. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fẹ́ jẹ ló ń wá, ó kàn ń pariwo òun ṣiṣẹ́ ṣe. Tó bá tásìkò, ọ̀rọ̀ máa sọra ẹ̀. I just said I want to say this. We are tired of all this rubbish and garbages on social media. Do something peaceful. Do something nice. Do something that is worth working towards. Something that is worth observing. Something that is worth living for. Èwo ni kọ́kọ́ gba wá báyìí? Èwo ni kọ́kọ́ kóró wá báyìí? Kọ́kọ́ ṣòye kájẹ́ wá báyìí? Kólógbò ní wá báyìí? Òun náà ló mú kí ìyá wa ní Abẹ́òkúta yẹn tán lọ mú àtọ́lẹ̀ wọn mú àjẹ́ kan tí wọ́n náà ń tan kámẹ́rà sí lójú, tán ní ìyá yẹn kú mọ́ wọn lọ́wọ́. Màmá ò tí ì bọ́ lórí problem yẹn sìn. Bóyá mo sì máa lọ sọ́dọ̀ wọn gan, torí mo mọ̀ ìyá yẹn dáadáa. Ó dẹ̀ ti pẹ́ tó ti máa ń ké pé àwọn àjẹ́ ń dà wọ́n láàmú, àwọn àjẹ́ ń dà wọ́n láàmú ládùúgbò tí ò sẹ́ni tó rí. But ibi tí knowledge ọ̀pọ̀lọpọ̀ dé ni wọ́n fi ń hùwà mọ́ nínú religion. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àjẹ́ tí ò wá bá ẹ, oṣó tí ò wá bá ẹ, mèrè tí ò wá bá ẹ, babaláwo tí ò dọ́dọ̀ ẹ, oníṣègùn tí ò dọ́dọ̀ ẹ, why ta fẹ́ máa preach against wọn? Kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ náà. Ọlọ́run òróró Bí mi ṣe wà, èmi ń bóníṣẹ̀ṣe ṣe dáadáa o. Ó dẹ̀ pay mi. Mo ti bóníṣẹ̀ṣe ṣe rí tó ti tàn mí wọnú igbó tó fẹ́ pa mí. Ìyẹn ò sọ pé gbogbo oníṣẹ̀ṣe ni the same thing. Ìyàrá tó fi mí sí, mo ní wọ́n wá gbé mi, wọ́n wá ká mi wọ́n bẹ̀ lọ́gànjọ́ òru, wọ́n gbé igbá dání sọ́wọ́ àwọn ọmọ méjì. Ọlọ́run dẹ̀ gbà mí. Ọlọ́run sọ pásìkò kú mi tó ni. Ọlọ́run dẹ̀ sọ pé yes, àwọn oníṣẹ̀ṣe kan ló fẹ́ pa mí. Ìmọ́lẹ̀ tí mo fẹ́ tàn láàrin wọn tí wọn ò fẹ́ kó tàn, Ọlọ́run ti ń tàn ready now. Yàtọ̀ sí mi, ẹ mọ iye àwọn tọ́lọ́run tó ti gbé dìde ni, tọ́lọ́run ti gbé dìde fún ìjọ adúláwọ̀, fún ìrìnàjò adúláwọ̀ yìí láti mọ Elédùmarè nítòótọ́. Christianity nìkan kọ́ ló ń gbàrí Ọlọ́run, Islam nìkan kọ́ ni wọ́n ń gbàrí Ọlọ́run. Ẹ já stop láti máa tanra wa jẹ o. Ìṣẹ̀ṣe nìkan dẹ̀ kọ́ ni ọ̀nà tó dọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run sọ fún yín pé kérúbù lòun, ó sọ fún yín pé CAC lòun, ṣé Ọlọ́run sọ fún yín pé Redeem lòun, àbọ́lọ́run sọ fún yín pé oníṣẹ̀ṣe babaláwo lòun, àbọ́lọ́run sọ fún yín pé mùsùlùmí lòun, àbọ́lọ́run sọ fún yín pé olóòṣà lòun? Ìfẹ́ ló pe rẹ̀ fún wa. Ìfẹ́ dà nínú rubbish tẹ̀ ń sọ yìí. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn ò tẹ́ fi jáde tẹ́ fi ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, bọ̀tá bá ń sunkún, ẹ jẹ́ ká máa ríran.